Ọmọọṣẹ́ ti pa ọ̀gá o, ọmọọṣẹ́ ti pa ọ̀gá o. Ọlọ́run má jẹ́ á ṣe ọmọọṣẹ́ gbà o. Orúkọ ọmọọṣẹ́ náà ní Chinemeke, àbí kí ló ti ń pè é, àbí kí dẹ̀ ní? Ẹ dákun, mọ́ bínú bí n bá ṣe pè é. Arákùnrin tí ẹ̀ ń wò yìí, gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ sí láti ran àwọn èèyàn lọ́wọ́ láti ìlú wọn, ó lọ sílùú wọn. Ṣíèmèrè, Ṣíèmèrè lórúkọ ọmọ sẹ́hùn. Ó lọ sílùú wọn láti lọ mú ìkan lára àwọn bí ọmọ ẹbí ẹ ṣe, àwọn gbogbo àwọn ọmọ wọ́n ṣe mọ́ family ní ìlú wọn lọ́hùn. Ó lọ mú wá sí ibi tó ti ń ṣiṣẹ́. Ṣe bí arákùnrin tí à ń sọ yìí, orúkọ à máa jẹ́, wọ́n máa ń sábà pè ní Turn by Turn lápèjà àpèjà tiẹ̀ nìyẹn, Turn by Turn. Ṣùgbọ́n IK gangan gangan ni orúkọ arákùnrin yìí jẹ́. Arákùnrin yìí ń ta nǹkan ní Onitsha tó ń pè ní Bridge Edge, Ògbóògù Bridge Edge ní Onitsha ló ti ń ta ọjà. Ìgbà tó dẹ̀ mú, ó mú ọmọ yìí wá sí ibi tó ti ń ṣiṣẹ́ lónìṣà pé a máa kọ́ṣẹ́. Ṣáà mọ àwọn ọmọ tó yẹ pé tó bá mú wọn láti ìlú wọn, á kọ́ṣẹ́. Lẹ́yìn tó bá kọ́ṣẹ́ tán, ẹ̀ fún wọn ní owó táwọn náà máa fi dá wà. Ṣùgbọ́n wọ́n ní láàárín kan, ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní yọ ọwọ́, ó ń yọ ọwọ́, ọwọ́ kọ́wọ́. Tọ́gá ẹ̀ bá ti bá wí, òun náà máa dúró ti ọ̀gá. Arákùnrin yìí sìn, ó dúró gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí ẹ̀, ká ní ẹ̀gbọ́n, ó tún wá jẹ́ ẹ̀gbọ́n, ó tún wá jọ̀gá ẹ̀. Wọ́n ní bárakùnrin ṣe mú nìyẹn, pé padà pé dá padà sí ìlú wọn nìyẹn, pé kó gbà, agbára tiẹ̀ ti ju tòun lọ, ọ̀gá méjì ò sì lè wà nínú ọkọ̀. Ní gbogbo àwọn family bá ní kó jọ, kó má bínú. Ó ṣáà padà wá sí Onitsha. Wọ́n ṣáà ń bẹ̀ títí títí pé ó máa yí padà, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bárakùnrin ṣe gbà padà nìyẹn o, láì mọ̀ pé ikú ni òun gbà padà. Ní ọjọ́ tí a wá ń sọ yìí, ọmọkùnrin tí à ń sọ yìí ṣe mú àti ìyàwó arákùnrin àti àwọn ọmọ, bó ṣe lọ tì wọ́n mọ́nú yàrá nìyẹn. Ó lọ tì wọ́n mọ́ inú apartment inú lọ́hùn. Ó wá dúró síbi ẹnu ọ̀nà àbáwọ flat tó jìnnà síbi tó ti àwọn ọmọ àti ìyàwó mọ́. Ó wá mú àdá àti ọmọ orí odó lọ́wọ́. Bí arákùnrin tí ń ṣe ọ̀gá ẹ̀ ṣe ń wọlé báyìí, àfi ṣàrà, ọmọ orí odó àtàdá gbòà lárákùnrin bá ṣubú, ló bá pariwo. Ariwo tó pa, ó ní arábìnrin kan náà tó ń gbé tòsí ibi tí arákùnrin gbé ní Onitsha, tó jẹ́ bí àbúrò ẹ̀. Bí yẹn ṣe gbọ́ ariwo yẹn, ìyẹn ṣàṣàré múra. Kó tó débẹ̀, ó ti la ọmọ orí odó yìí mọ́ arákùnrin IK tó ń pè ní Turn by Turn yìí lórí dáadáa, tó jẹ́ pé ó ti rẹ̀ ẹ́. Bó ṣe tó wá rí arábìnrin yẹn tí yẹn ń bọ̀ báyìí pé ẹ mọ̀ pé kí ló ṣẹlẹ̀, bó ṣe mú yẹn náà nìyẹn, àti ọmọ orí odó àtàdá, ó fi ṣọkọ fún yẹn náà tó ń dáàbò. Bí yẹn ṣe ṣubú sílẹ̀ nìyẹn mọ̀ gẹ́gẹ́ bí obìnrin. Ṣùgbọ́n ọkùnrin yẹn rápálá láàrin kan pẹ̀lú pé ẹ̀mí kan ló kù lẹ́mìí ẹ̀, ó sá síwájú. Ń bò mọ́ sásá tó máa pariwo, ó ṣubú sí títì. Àwọn èèyàn sáré wá, wọ́n mú ọmọ yẹn, òun ló fi sóyì. Ọmọ ọdún 18 ni o, ọmọ 18 years ni o, òun ló fi sóyì kó tó hand over sọ́wọ́ àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n arákùnrin yẹn kú, ìyẹn IK tó ń pè ní Turn by Turn yìí, ó jáde láyé kí wọ́n tó di pé wọ́n dé ilé ìwòsàn. Arábìnrin tó tún wá gbọ́ ariwo tí ń ṣe àbúrò IK tó sáré wá, wọ́n níyẹn náà wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká sáré kọ́ níbi tí arábìnrin tó sáré wá yìí, bí a bá gbọ́rú ariwo bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a pe àwọn géńdé ọkùnrin tó wà lágbègbè kan tẹ̀lé wa, ká má jọ sọ pé a dá lọ síbẹ̀. Ká ní bóbìnrin yẹn ṣe ń gbọ́ ariwo yẹn, kó pa àwọn èèyàn pé ẹ dákun, ẹ darapọ̀ mọ́ mi, ẹ darapọ̀ mọ́ mi, mò ń gbọ́ nǹkan báyìí báyìí, kí wọ́n ìjọ débẹ̀ bíi márùn-ún. Ó ṣeé ṣe kó jẹ́ pé eré ló máa sá lọ, kò ní fẹ́ attack ẹ̀ nǹkan tó rí pé òun nìkan ló ṣe attack. Ọlọ́run má jà ṣe ọmọ gbà o. Ọlọ́run dẹ̀ ti wá ṣe é fún arákùnrin tó ti mú padà lọ sílùú wọn. Ó yẹ kó ti yarí pé rárá, òun ò gbà mọ́, kó tiẹ̀ wá excuse kan fún wọn, kó ní òkè, òun ò bínú, òun máa padà wá mú, ṣùgbọ́n mo fẹ́ sáré ṣe àwọn nǹkan kan, àbó òun fẹ́ travel, òun àwọn gbọ́ta lè lò lélẹ́yìí, mo fẹ́ travel, mi dẹ̀ fẹ́ fún wọn àti àwọn ọmọ sílé, pé torí bó ṣe máa ń bínú yẹn, pé tí n bá ti dé, ẹ jẹ́ kí n ṣe tó máa fi post wọn láàrin bí oṣù 6, kó wá tó wá ṣe dáadáa díẹ̀ fún wọn, kó tún fún wọn lówó pé kó sì gbà lọ́wọ́ náà kó fi máa ṣe. Ọmọ yẹn á wá nǹkan míì ṣe. Gbígbà padà tó gba ọmọ ṣeré mèremère, àbí kí ló ń pe ọmọ èmèrè yìí, ṣí mèremèremèrè, àbí kí ló ti pe orúkọ yìí, ikú òun ló gbà padà. Ẹ jẹ́ ká fi lè ṣẹ̀kọ́ ẹ. Ọlọ́run ti fún arákùnrin IK ní sign pé ọmọ burúkú lọmọ yìí o, ṣùgbọ́n òun ló yìí ṣe the boy is good. Kò dé sóhun tó dẹ̀ burú náà kéèyàn ṣe the man is good. Ṣùgbọ́n màálù tó jí sí kòtò, ẹ jẹ́ kó káwa tó kù lọ́gbọ́n. Àní sọmọ nu, àní kúkú òjijì, àwa náà sì ní sẹ̀mí ara wa nu. Eléyìí lágbára. Ẹ dákun, tí ẹ bá ń rí àǹfààní kan tàbí mí ní abala wa, ẹ dákun, bá máa subscribe o, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ọ̀rọ̀ yóò ní dojúrú.